Ẹ̀yin olólùfẹ́ fíìmù Làbákẹ́ Òòṣà, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Làbákẹ́ Òòṣà, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Péjú Ògúnmọ́lá nínú fíìmù yìí, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Apá nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Martins Tokunbo nínú fíìmù yìí, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Àdùfẹ́ Ìjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, ṣé ìgbésẹ̀ tí baálẹ̀ gbé nínú fíìmù yìí, ṣé ó dára? Ẹ wò ó, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Làbákẹ́ Òòṣà, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àdùfẹ́ Ìjì yìí. A ó sì send part 2 fíìmù Àdùfẹ́ Ìjì sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Àdùfẹ́ Ìjì, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Àdùfẹ́ Ìjì sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o, ire lójú owó ń rí. Ó dàbọ̀.